Ẹ̀yin tèmi, tẹ́ bá ṣe ń ṣáyó, kójú yín máa shine. Nítorí pé tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, kẹ́ má lọ rò pé politics ni. Eléyìí ò ṣe politics, reality lélẹ̀. Wọ́n ti wà lógùn State, wọ́n ti wà ní Kwara State. Tó bá bí i da yóò kó ní yín bá pè yóò kó lọ fà bọ́ ẹ jáde, yóò kó lọ gbé àdá ẹ, torí pé tó bá bí ìyá ẹ dá wọn ọ̀rọ̀ ẹ. Wọ́n náà wọn lórí burúkú kan, wọ́n lọ sọ pé wọn mọ different láti terrorists àti bandits àti sponsors of bandits. Politicians kan ló sponsor wọn ni.
True, true.
Ṣé politicians náà kan ló sponsor wọn ni?
No be lie.
Ẹ̀yin tèmi, ẹ lọ shine ojú yín torí pé wọ́n ti ń wọ South West.
Shine your eyes.
Wọ́n ti ń bọ̀. Tó bá wù yín, ẹni orí yọ.
Òdìlẹ̀.
Ẹni orí yọ.
Òdìlẹ̀.
Gallant, stand well well because they dey come. Ìkan nínú ọba yín, ìkan nínú ìmáàmù yín.
Reality.
Ó ti gbé Gumi wọlé síbàdàn.
Reality.
Tó bá dẹ̀ ti wọlé bẹ́ẹ̀, kẹjẹ́ kó ní máa mú wọlé pé kí ló fẹ́ ṣẹlẹ̀ next. Ẹ lọ fi ọwọ́ ra yín ṣe kí ni? Ẹ lọ fi ọwọ́ ra yín ṣe kí ní? To all my Hausa brother, this is for you. Sunana Idris Abdulkarim nẹ, kuma dan Najeriya nẹ.
Tall.
Na taso daga Kano. Ní Musulmi nẹ̀, amma the Christian, the Muslim, duk ɗaya nẹ̀.
Word.
We are all one, whether you are a Christian or a Muslim.
Word.
Killings of Christians have been going on in the north for a long time, together with Muslims that have been killed.
Na so.
But you and I, una know say those wey dey kill Muslim and Christians, that they use Islam, they take cover their face.
Themselves.
These are terrorists.
Boom. Jihadists.
Ó ti ń ṣẹlẹ̀ o.
Na so.
Ibi tó wá dùn mí dé jí ni pé president wa kò lágbára. Ó ti gbà bọ̀dẹ̀. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá ṣe kí ló bá wù yín kẹ́ má ṣe kí ni kẹ́ má gbọ́. Ó ti ṣe kí ni? Ó ti gbà bọ̀dẹ̀. Fulani are coming to the west. Fulani are coming. So èyí tèmi, ẹ ṣe kí ni? Ẹ get ready. Ọbásanjọ́ kan sọ. Because it's part of the problem we have in this country.
Open your eyes.
Wọ́n ti sọ. So èyí tèmi, ẹ shine ojú yín.
Open your eyes.
Kwara State, èèyàn mélòó ló pa lánàá?
Sure.
Ẹ má lọ mu tí yóò kẹ́ wá lọ ṣe kí ni kẹ́ lọ ṣe kẹ́ lọ sọ àsùnpara. Mu tí yóò kó wà gallant. Let's do it.
Let's do it.